Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Èwe ìwòyí èmi ti róríṣiríṣi.
Gbogbo ẹbí Ọ̀dẹ́tọ́lá làbẹ́kà bàṣọ lórí kí ẹ. Pé ìgbà ọdún ọdún kan ní Wàsílà. CTC ní Canada. Congratulations lẹ́ẹ̀kan sí. Lẹ́wàsílà Lábísí. Lábísí wá sí láti mi o, my first fruit o, àlùbáríkà ọmọ. Ọlábísí Wàsílà Àríkẹ́, happy birthday to you. Ọlá 22nd of January, year 2023. Àgbà náà ló ń dá o wá sí. Ó ní dàgbà àyà ọba sọ. Olóyè ọlọ́gbẹ́ àmà àti jẹ́jí bọ́lá bá sọ à. Ó kúlẹ̀ àmàwà yìí pẹ̀kọ́. Ó ọlọ́dọ̀ ni wọ́n sì ládùn tọ́wí jí bọ́. Owó bàbá sì ti sìn ní Canada. Happy birthday to you in advance. Ọlá gángan ní Wàsílátò Àríkẹ́ o. Ọlábísí Wàsílátò, my first fruit. Number one. Pé màmá bímọ láàbá kàbàṣọ ló kọ́kọ́ wá. Ó ló gbàlùbáríkà wá fún mi. Happy birthday to you. Ọlábísí Wàsílátò wà dá ẹgbàá sórí rẹ̀. Every 22nd of January là ń ṣọjọ́ bí Wàsílà o. Happy birthday to you. Gbogbo ẹbí Ọ̀dẹ́tọ́lá làbẹ́kà bàṣọ lórí kí ẹ. Pé ìgbà ọdún ọdún kan ní Wàsílà. CTC ní Canada. Congratulations lẹ́ẹ̀kan sí. Lẹ́wàsílà Lábísí. Lábísí Wàsílà tù mí o, my first fruit o, àlùbáríkà ọmọ. Ọlábísí Wàsílà Àríkẹ́, happy birthday to you. Ọlá 22nd of January, year 2023. Àgbà náà ló ń dá o wá sí. Ó ní dàgbà àyà ọba sọ. Olórí oko pátápátá, gbogbo ọmọ bàṣọ. Ẹ̀gbọ́n bára kàtó oyin ìdá àjọkẹ́. Oyin dà ní kí ẹ wá sí a. Rọ̀kì bá ní kí àlàáfíà. CEO Abọ́lájí ó ní kí sísá àwọn dára. Àyìndé wá rí sí ilẹ̀ Amẹ́ríkà. Bàbá Ṣeun gbogbo yìí sí Tẹ́sà ó ní kí sísá àwọn dára wá sí lá. Ọpẹ́ mi l'Amẹ́ríkà ìyẹn nífi nínú à nífi nínú fámìlì mi Fàṣọ Kàdíjà tù wá. Ó ní kí wá sí látọ̀ dáadáa. Àmìrà ní báńkì kò fòrọ̀ láàmìrà l'Atlanta. Ó ní kí sísá àwọn dáadáa. Ọládìméjì sọ́tà tó ń bẹ nílùú England àbíá. Ó ní kí ẹ wá sí látùmí Ọlábísí. Ó ní kí sísá àwọn dáadáa. Àlíyá ní Chicago. Níní ọlá ọ̀gá rẹ̀ àlíyá o. Ó ní báwọn kí sísá àwọn dáadáa. Báàsì Junior wá sí Ọ̀gálábí ní Chicago. Ó ní báwọn kí sísá àwọn àsílá. Gbogbo fámìlì ní kíẹ́. Ìyá mi Àdíjà kò múra yorí tó kẹ́. Ìyá lálùbáríkà yìí olóríire. Ọmọ ọmọ ni ìwọ jẹ́. Sádìjà tó kú múra. Wọ́n ní báwọn kí ìyá bá sọ. Rukaya tó hàn Àbíkẹ́. Ó ní báwọn kí ìyá bá sọ.
Àwọn àbúrò dádì ẹ̀ẹ́kúnlẹ̀ alárin. Ọ̀nkú ẹ̀sùn lẹ̀ wọ́n náà ọmọlá kan bí ọlá jíde. Ó ní báńkì ìyẹ pẹ́kú máa níjà ní kíá. Lábísí ó ní báńkì ìyẹ Mọ̀ríyámọ̀ last born. Ó ní kí ẹ wá sí látòwú pé happy birthday to you, long life and prosperity. Ìgbádùn ọdún kan ní Àlàbí Òbáraka. Pasuma Wonder Organization. Gbogbo ọmọ ẹgbẹ́ àti gbogbo máníjà àti gbogbo media men. Wọ́n ní báwọn kí ìyẹ̀wà sí o. Canada ní pé wọ́jọ́ òkè wá sí a. Èmi Pasuma tó jẹ́ dádì. Mo ní kí ìyẹ̀wà sí o Báraka. Ẹ dẹ̀ fi dọ́là ránṣẹ́ lókù. Ẹ fi Canadian dọ́là ránṣẹ́ lókù o. Kó fi Canadian dọ́là ránṣẹ́ lókù. Wá sí. A máa ṣàdúrà fún ẹ láàárọ̀ lábàṣọ Òjìbọ́lá máa pẹ́ràn a máa pa àwọn àfáà wá sí. Fi Canadian dọ́là ránṣẹ́ o. Lábàgà wá sí ogunlẹ́kùn. Ó jẹ́ ọmọ náà ní Bàṣọ. Àbò ti fi rán Kẹ́mi special. Ó ti fi rán mọ́ CSC ní kò jíṣẹ́. Àbò ti fi rán Kẹ́mi special màmá Wàsílà. Ó fi rán mọ́ sí ẹ kò jíṣẹ́. Wàsílà tó fi dọ́là ránṣẹ́ o. Ó jẹ́ ọmọ náà ní Bàṣọ. Ẹ̀yin tí wá ọlọ́pàá máa tẹ́ dúró tán. Ẹ̀yin tí jíbọ̀ láàkẹ́ bàjẹ́ gáàsó. Ẹ̀yin tí proprietor tẹ́ dúró tán. Tẹ́sán pé Pasuma lélẹ́rẹ̀ wá ṣeun. Adúpẹ́ làbákàrà bí ó dédé wọn. Láì sẹ́yìn kò sáà Paso. Ènìyàn lọ́ṣọ̀yàn. Ẹ̀yin ní Romi tiwa. Tẹ́lu fáwọn Paso. Làbákà tàbí jọ ogun lè Paso. Ẹ̀yin lè sọ pé kò sí tó gábẹ́jì ní gbó. Wọ́n sọ bẹ́ẹ̀ tipẹ́tipẹ́. Wọ́n wí bẹ́ẹ̀ wọ́n ní tí bá a sì bá wọn ní gàbà sọ wá. Wọ́n ti gbọ́dọ̀ máa bá mi o. Èrè yẹpẹ́ ṣẹ̀dárò lásán wa. Àti sọ pé ìṣẹ́jú ṣẹlẹ̀ Paso. Ẹ̀yin VIP ìṣẹ́jú ṣẹlẹ̀ èso. Ẹ̀yin VIP gbogbo Ifọ̀. Eréjèrè lọ Paso. Alábí òye sọ̀rọ̀ ọ̀gá ìtọ́nu mọ́. Pasuma o. Àwọn èèyàn pàtàkì ọlọ́pàá làbáyà àwọn tí wọlé síbí. Èmi 21st of January year 2023. Àwọn èèyàn ńláńlá wọ́n sẹ̀ bọ́ ìwọ̀n wọlé síbí. Ilé Ramoni Onífádé. Onífádé Ramoni wọn mọ̀ kí ẹ. Ó wọ́n sọ Ramoni Onífádé o. Kò kálẹ̀ níbẹ̀ ẹjọ́ o. Ọkọlọmọ ọkọ lànà bí ọkọ ní Jésù Kristi ọkọ lọ́wọ́ ọba àbàṣọ lẹ́ṣinà ọ̀kan ṣe wọn ká.
Ọ̀kan lọ́lọ́wọ́n bá ọlọ́wọ́n ò pè mí. Ọ̀kan lànà bí. Ọ̀kan ni Jésù Kristi bàzílà. Ọ̀kan lọmọ ṣínà ọ̀gá wa. Lẹ́ṣírọ̀ lẹ́ọ̀kan. Ọkọ̀run káyà ṣeun. Ọlá bàbá Yéṣùfù bàbá Búráìmọ̀. Alájọ yìí pírẹ́sísáì. Alájọ Ṣílá Sọ́tẹ̀. Èèyàn kò ní akẹ́kọ̀ọ́ àjọpọ̀ ṣe ṣílá. Olórí ogun ọlọ́kadà gbogbo park administrator ìyẹn ní Lagos State number one. Ọlọ́kadà àrùn oṣooṣù náà. Èèyàn youngest oṣù wa. Àwọn youngest gbogbo Sùúrùlé gbogbo Àgùdà kò sọ̀rọ̀ náà. Ojú school boy ẹ bá ń tọ́jú historian dáadáa. Ẹ àbókìrà mọ́ ní ìyá ọba so. Ilé historian mi ò kíra mọ́ ní òmùkẹ́ o. Oko káyà ọ̀pẹ̀lú àárín bẹ́ẹ̀ ṣe. Ọ̀pẹ̀lú àárín bẹ́ẹ̀ ṣoṣo. Ẹ bá tọ́jú ẹlẹ́ẹ̀lẹ́ ẹyẹ bàgẹ́bàgẹ́ ẹlẹ́ẹ̀lẹ́ gbogbo ti fọ̀ olókọ̀ mi ni Wàsíù ọlọ́bàbà lè àmì ọmọdọ̀gán lọmọ ṣìnà kò sọ́wọ́ náà lẹ̀ ṣìnà mi bàgẹ́bàgẹ́ ẹyẹ bàgẹ́bàgẹ́ ilẹ̀ wá sọ ẹlẹ́ẹ̀lẹ́ ọmọ ṣìnà ọ̀kan lọ́mọ ọ̀kan lànà bíi mi ọ̀kan ní Jésù òkun lè bá sọ. Ogun guy àbókí amídàrá kéèké ojú satellite satellite ó kárí satellite àbókí amídàrá lágége o bàtà dúdúrú nínú ìlú lé ọ̀tọ̀ọ̀tà ọ̀tọ̀ọ̀tà mi nùrù ẹ̀ Russia ọ̀nù nùrù o. Àwọn ọmọ MC Musiliu mi Àyìndé o. Ẹ tọ́jú Kàsímẹ̀ ìrọ̀rùn rẹ̀ ìrọ̀rùn Kàsímẹ̀ ẹ̀yìn àwọn àṣàpá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n ṣe ìrọ̀rùn ọlá ni wọ́n pè é ṣe. Honorable Nago Odoṣo. Honorable Nago Odoṣo. Àwọn kábíyèsí aládé lórí, àwọn tó ń sọ àwọn apàṣẹ, àwọn tó ń ṣe lẹ́nu igbákejì òrìṣà, ẹ wò wọn dáadáa bàṣọ yí wá. Àwọn bàbá mi kábíyèsí olùjẹ́sọ ọmọ ṣe o, olùjẹ́sọ kábíyèsí o. Ó ṣe wà jáde ògùn mú ìwọ ni wọ́n gbòye ọmọ ṣe bàbá. Ẹ ṣe ọba Adéjọkẹ́, ọba Adéjọkẹ́ ni wọ́n gbòye ọmọ ṣe bàbá. Ẹ ṣe ọba Fákáyọ̀dé o, ọba Fákáyọ̀dé ni wọ́n gbòye ọmọ ṣe. Ẹ tọ́jú olú gbogbo ti gbogbo gbogbo ti gbogbo náà pátápátá. Ẹ bá ń tọ́jú Adéwálé, ẹ má bínú gbogbo pè lórúkọ bàmí lórílẹ̀ fọ̀. Adéwálé ní ìwòkè bàbá tó kó Pasuma jẹ́ Ajíbọ́lá àbákà wà sọ kádé pẹ́ lórí. Kí Bàtà ọpẹlẹsẹ ẹ̀ka kábíyèsí. Kábíyèsí orí ilé fọ̀nà èdè wa rẹ̀. Orí ilé fọ̀nà rẹ̀ ò bàbá. Kábíyèsí orí ilé fọ̀nà rẹ̀ o. Ẹ̀tọ́ ti kábíyèsí Adéjọkẹ́ òkè bàbá kankan ojú Adéjọkẹ́ ẹ máa gbọ́ àdúró tì ẹ Àjíbọ̀rọ̀ ogun lé òwe sẹ̀wọ̀n kù. Owó ṣojú wà lé orí ilé fọ̀nà rẹ̀ ò bàbá orí ilé fọ̀nà rẹ̀ o. Ẹ kú parẹ́ wọn next week Saturday Àjíbọ̀rọ̀ gbogbo ẹ̀yin torí ilé fọ̀ ẹ kú palẹ̀ mọ́ Saturday tó ń bọ̀ lórí ilé fọ̀ ibà sí ogun ní òwe sẹ̀wọ̀n kí wọ́n. Àwọn ìṣòro bá wà lórí ilé fọ̀rọ̀ rẹ̀ ò bá wà ó. Lórí ilé fọ̀rọ̀ rẹ̀ ò bá. Ọkọ̀ lábísí l'Amẹ́ríkà kan ṣọ́. Òkú kálẹ̀ Adéǹgà o. Adéǹgà mú kí ọ ṣe. Ogun náà omi àná. Adéǹgà hotel CEO. Ogun kálẹ̀. Ta ló ní skibọ̀ lẹ́ọ̀ṣọ́? Òde ta ló skibọ̀? Ta ló ní skibọ̀ gúngà ẹ̀? Àwọn tẹ̀mísí Mùsùlùmí mi Àyìndé mo lú ọmọ. Kó sílé kú kálẹ̀ oṣó kó sílé. Oṣù ọkọ̀ lábísí. Oṣù ọba wa Adéwálé ọkọ̀ lábísí l'Amẹ́ríkà. Gbogbo Philadelphia l'Amẹ́ríkà o. Ẹ tọ́jú olú. Olú níbo ògùn o. Ẹ tọ́jú olú níbo ògùn ṣe. Ọba Fákáyọ̀dé ṣe. Kábíyèsí Yọ̀mí SARS ó dámọ̀ gbogbo òbókun wo sábà èèyàn ṣe. Ẹ̀ṣẹ̀ Fákáyọ̀dé mọ̀ ṣe. Ẹ̀ṣẹ̀ Adéjọkẹ́. Ọba Adéjọkẹ́ ni ògbẹ́ òjò kan. Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba ń jó. Adéwọlé ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba ń jó. Adéwọlé kẹjọ ṣẹ̀kẹ̀rẹ̀ o. Ẹ ti sọ pé Ògúnjọbí lèlé. Ògúnjọbí lèlé. Ògún kọ̀rọ̀ bíi tí. Ògún kọ̀rọ̀ bíi tí. Finance king. Ẹ tọ́jú eléjìrìn. Ókè. Ẹ tọ́jú kábíyèsí eléjìrìn. Bàbá gangan. EJIO H O káàrin pàṣẹ. Gbogbo H O pátápátá. Bàbá ló ní communication. Òun tó bá wí ló máa ṣe. Ìbá àṣẹ òye gbogbo tí ó kúnlẹ̀ òye ṣẹlẹ̀ kàtá. Nọmba wà ó bàbá o. Àwọn ọlọ́lá wọn tẹ́wọ́ jó. Àwọn òjò ṣe bàjí o. Eléjì o, àwọn ọlọ́lá wọ́n tẹ́wọ́ jó. Àwọn òjò ṣe bàjí. Wọ́n bá ọjọ́ mùkún. Àti àtàlàgbà o. Fákáyọ̀dé. Tèmi dọ́gbẹ́ lábàgà olórúkọ àlàfo. Eléjì o. Tèmi dọ́gbẹ́ lábàgà o lórúkọ Pàṣẹ wọn. Mo dẹ̀rù jẹjẹ ìnira ibà ta ló wọ́n sọ pé wọ́n. Ọkọ̀ lábísí l'Amẹ́ríkà o gbogbo Philadelphia. Finest king, finest king. Oya Ọlọ́run ló ní kí n má lọ jóbìnrin. Ajíbọ́lá Pasuma òun bá ti lóyún fọ́ba. Ọlọ́run ló ní kí n má lọ jẹ́ sísí. Ìyá ń jowú, ìyá ń jowú. Ajíbọ́lá Pasuma mo kì í ṣe sísí. Àdè kì í ṣe ké kúnlẹ̀ wọ́sẹ̀ I love you. Ẹ jẹ́ bá Káyọ̀dé mọ̀ ṣe wá. Kàbíyèsí eléjì yóò, eléjì yóò. Ó ṣe eléjì yóò, eléjì yóò. Ọ̀gá Adéjọ Kẹ́mi bébì.
Ọkọ̀ tàdéjọkẹ́ mi bébì. Ọkọ̀ tàdéjọkẹ́ ṣẹ́gà o. Báyìí náà ni ó, báyìí náà ni ó bá so. A ní báyìí náà ni ó jẹ́ Ìfàkáyọ̀dé ṣe. Olùgbogbo ti bọ̀gùn. Ìfàkáyọ̀dé báyìí náà ni ó bá so. A ní báyìí náà ni èèyàn máa ń ṣàkàyìndé. Àwọn tí kéwàá àkàyìndé. Wọ́n ṣe Ìfàkáyọ̀dé ṣọwọ́. Number one, orílẹ̀ fọ̀ bàbá àníkò kì í ṣẹ̀ṣẹ̀ náà ká ló lọ́wọ́ òde. Ọkọ̀ Lábísí àníkò kì í ṣẹ̀ṣẹ̀. Ọkọ̀ Lábísí gbogbo ògùn Philadelphia káti kékeré gòkè. Ọlábísí Amẹ́ríkà. Ayọ̀ kábíyèsí orílẹ̀ bọ̀ ẹ bá tọ́jú eléjì owó ọkọ̀ Adéjọkẹ́. Ọlábísí Amẹ́ríkà. Ẹ tọ́jú olú gbogbo ti gbógun. Olú òní gbogbo ọ̀rọ̀ ẹ̀ gan ṣeun. Olú gbogbo gbogbo ẹ̀ mọ̀mọ́ ṣe o. Ẹ bá ń tọ́jú kábíyèsí dáadáa. Ẹ tọ́jú Túnde captain dáadáa. Ọ̀gá ńlá bákà ọ̀dẹ̀ ṣeun. Olú oníbòkun kẹ́pẹ́ láyé. Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Káṣọ pẹ́ lẹ́nu mọ́rí kẹsẹ̀ bá so. Kírun kẹ̀rẹ́ pẹ́ lọ́wọ́ kódò kiri jí bọ́lá. Kẹ́sọ̀ ọba oúnjẹ kó pẹ́. Eléjì o. Bó ṣe máa jẹ́ nìyẹn bàbá o. Adéwálé Ògúnjọbí ọ̀gá rẹ̀ ọ̀pọ̀ tí Lábísí. First class ọba ni ẹ má lọ fi ṣeré, ẹ má fi tayín láàbàkà wà sọ kúnlẹ̀kúnlẹ̀. Ọtọ́rìtì ní sọ̀rọ̀ o. Ògúnjọbí ọtọ́rìtì ẹ̀. Eléjì ọtọ́rìtì o. Onígbògùn ọtọ́rìtì. Orílẹ̀ ọtọ́rìtì o. Ògúnjọbí bọ́ lé o, ọjọ́ kiri. Adéwálé bọ́ lé ẹ̀. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run tí ò fi yẹ́ lé wọn lọ́wọ́ ọ̀rọ̀ tí mo ṣe àbínú ẹni kò lè pa kádàrádà lágbára Èdùmàrè. Wọ́n wí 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 wọ́n lọ gbọ́ ọlọ́ọ̀gbà agbélù sílẹ̀ àpótí alákàrà. Ó dìgbà náà náà o, ó dìgbà náà náà o, ká tó fọmọ fà. Bàbá ó yẹ jẹ́ ń gbé yín débẹ̀ lọ́wọ́ kan. Ògúnjọbí gbẹ̀mí débẹ̀ múyá. Eléjì ó gbẹ̀mí débẹ̀ já máa lọ. Oníbòkun gbé ń débẹ̀ já lọ. Àwọn tọ́nà na God. Ògúnjọbí gbẹ̀mí débẹ̀ já lọ. Ọlábísí gbẹ̀mí débẹ̀ já lọ. Ọmọ bàbá pupa. Ògúnjọbí ọmọ bàbá pupa gbogbo fọ̀. Ọkọ̀ Lábísí mi bèbí já lọ. Eléjì ó gbẹ̀mí débẹ̀ já lọ. Ọkọ̀ Adéjọkẹ́ mi bèbè já máa lọ. Oníbòkun gbẹ̀ǹdé bẹ̀ já lọ. Ifákáyọ̀dé gbẹ̀ǹdé bẹ̀ já lọ. Ẹ máa wá promise mi pé tẹ bá ti gbé mi débẹ̀ tán, ẹni já mi kúlẹ̀ o bàbá. Ẹ máa wá promise mi pé tí n bá gbé ẹ débẹ̀ tán, ẹni já mi kúlẹ̀ o pàṣẹ. Honorable na God, Ó máa promise mi pé tí bá gbé ọdẹ ibẹ̀ tán, oníjàngúlẹ̀ ò Paso. Tó bá ń jẹ́ bákan náà lórí o, ẹ wá kọjọ́. Bàbá yín kọjọ́. Ó ṣe youngest ilẹ̀ school boy number 2 ọlọ́kadà Ogun Park administrator Adẹ́gà kò jẹ́ bákan náà lórí. Adẹ́ngà sórí. Adẹ́ngà òyà o. Alájà Adẹ́ngà ẹ̀ẹ́gùn náà mi àná Adẹ́ngà mọ̀ṣọ́. Adẹ́ngà oṣàmọ̀ living legend Lálábí Pasuma ọmọ ni ó ṣiṣẹ́ kan ó yẹ kó jẹun lọ. Ọjọ́ kẹrẹ́ pé bísùn ló pọ̀ ó yá pa. Star lẹ́wọ̀n rẹ̀ ó challenge sí mo kojú. Àmọ́ mo dúpẹ́ fún aláhùn sátì òrè tó ṣe ò tó gbé mi délẹ̀ ìlérí. Adẹ́ngà àmọ́kọ́ṣọ́. Kábàá ní kí ẹ sọ. Ilé Adẹ́ngà àmọ́ṣọ́. Àbúrò balẹ̀ rẹ̀ o. Ọ̀gá rẹ̀ láńlọ́ọ̀dù mọ̀ṣọ́. Ẹ̀gbọ́n Adẹ́ngà gangan ni. Adenga phase 1, Adenga phase 2, Adenga phase 3 coming soon. Bó ṣe máa jẹ́ nìyẹn Paso lágbára lọ. 60 by 1 million. A tún máa ṣí kan lábẹ́ òkúta Paso very soon. Adenga Hotel. Ìyẹn phase 3 lẹ́gbá. Ilé Adenga mọ̀ṣọ́. Ilé láńlọ́ọ̀dà o. Èèyàn ti ṣọlẹ̀ fi balẹ̀. Èèyàn ṣọlẹ̀ fi òṣè balẹ̀ òmùkẹ́ o. Àwọn tí spẹ́tọ̀ kà mọ́. Èèyàn spẹ́tọ̀ kà mọ́ já ní wọ́n kò ìmọ̀ṣọ́. Ó jẹ́ wọn Adenga. Ẹ tọ́jú Fẹ́mi ẹ̀fẹ̀. Ẹ bá ń tọ́jú Lam. Wọ́n bẹ̀ ní Port Harcourt. Alábí owó ṣe lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run kó sọ wọn dé láàbá káwá sọ lágbára lọ. Ilẹ̀ landlord balẹ̀ òmùṣe. Living legend Lálábí Pasuma. Ọmọ ni tó ṣiṣẹ́ gan ẹ̀ kó jẹun. Ọjọ́ kẹrẹ́ pé bí sùn ló pọ̀ ó yá pa. Star náà wo náà ó challenges. Àmọ́ mo dúpẹ́ fàlàhùn sátì. Ọgbẹ́ mi délẹ̀ ìlérí. Ó ṣe balẹ̀ landlord. Ẹ̀gbọ́n ta Dẹ́ngà. Ilé Àdẹ́ngà ní náwó ṣe. Ìyàgùn ilé àkẹwà jẹ́ gáàsù. Oyè Adẹ́ngà ooo, Adẹ́ngà ooo, Adẹ́ngà rẹ̀ mọ̀ ṣe. Ilé Adẹ́ngà Gbẹ̀ngà. Oyè Adẹ́ngà ọmọ ọmọ. Adẹ́ngà wọ́n ní jẹ́ gbádùn ló máa gbádùn gbogbo èèyàn tí ó jẹ́ gbà. Wọ́n ò ní ẹjọ́ èèyàn tí ó bá jẹ́ gbádùn wọn ò ní ẹjọ́ rárá wọn. Wọ́n ò ní ẹjọ́. Àwọn tí sẹ́tọ̀ kà wọ́n. Ọ̀gá easy. Ẹ tọ́jú baálẹ̀ landlord. Ọ̀gá ẹsẹ̀ làwọn oṣù Adéǹgà. Olùgbògbò sẹ́ríkì. Ẹ jẹ́ gbádùn ló máa gbádùn gbogbo èèyàn tí ó jẹ́ gbà. Èèyàn tí ó bá jẹ́ gbádùn wọn ò ní ẹjọ́ rárá wọn. Wọn ò ní ẹjọ́ rárá wọn. 60 by 120.
Lẹ́yìn tí ẹ̀kan náà fi ọ́. Òṣì Adéǹkà rẹ̀ o. Adéǹkà àṣọrẹ. Olú gbogbo sóríkì. Ọ̀gá wẹ̀sẹ̀ lámọ̀ ògùn ṣo. Ẹ tọ́jú balẹ̀ landlord. Ẹ tọ́jú ṣọlá bí mi balẹ̀ mọ̀ ṣo. Ọ̀gá tí wọ́n ní ìhà. Inspector Kàmọ́ ni wọ́n pè wọ́n yé. Adẹ́ǹkà ọkùnrin bá so. Wọn ò lè pé ó máa ń ṣe tìyẹ o. Adẹ́ǹkà ò lè pé ó máa ń ṣe tìyẹ. Ẹni bá pé ó máa ń ṣe tìyẹ. Tó bá kọ́lé tó pọ̀ yóò máa sùn ta. Onímọ́tò tó pọ̀ yóò fẹsẹ̀ rí o. Bọ́lá tó pọ̀ yóò máa yà ló. Ọmọ wọn ò lè pé ó máa ṣe tìyẹ. Olú ọmọ gbogbo sóríkì. Ilé àdẹ́ńkà èèyàn o. Èèyàn bá sọ ẹ̀rọ ẹ̀kan lábàá ẹ̀ka ọkùnrin.
Ojú ìgbà èèyàn gidi.
Ìyálógún mi délé ṣínà.
Ọmọlọmọ ṣínà tí wàá lábúlé àdó.
Olórí Èkó ọlọ́kadà náà o. Bákan sí sọ́jọ́ tó fẹ́ nílùú Èkó.
Àsìkò tó dé
Ìgbà ẹ̀yà tù wà lára.
Yèsùfù.
Ọkọlọmọ ṣìnà lọ́dọ̀ tèmi. Ilé ṣìnà òòkan. Àrílé máa kọ́ mọ̀ ṣe o. Ojú Túndé Túndé ká tèmi o. Ó ní báwọn pé Sàrùmí. Ó láwọn Sàrùmí. Èèyàn Sàrùmí ní wọn pè yọ̀ṣọ́ Túndé Túndé. Photographer, yeah. Sàrùmí photographer mọ́ṣọ́. Àti rálì, alpha ọ̀sẹ̀ bọ̀yìn kẹ̀kẹ́ o. Kẹ̀kẹ́ rálì ọmọ ṣó. Ọgọlọmọ ṣìnà lọ́dọ̀ tèmi. Ẹ kẹ̀kẹ́ rálì ó ṣe kọ́ wa. Ó jẹ́ Sàlámì ní Istanbul. Àwọn tí Istanbul connection Sàlámì. Èèyàn tí Bọ́lá rẹ̀ mi o, kẹ̀kẹ́ mú pé o. Ó ṣe ó kẹ̀kẹ́ rálì ẹ̀ obìnrin bí ọkùnrin. Ó ṣe ọ́ ìyá yìí kankan lélẹ́yìí. Orí kẹ̀kẹ́ rálì ìyá oṣó. Ìyá láyà fẹ́ everybody kẹ̀kẹ́ o. Ọkọlọmọ ṣìnà lọ́dọ̀ tèmi. Ilé ṣìnà kan ọ̀gárí àrílé máa kọ́ wọ́n ṣe o. Èèyàn lọ fi òye lọ́ra ọ̀gọ́ tó ṣe. Kẹ̀kẹ́ rálì àyájú wọn sáyé ní kẹ̀kẹ́ oṣó. Kẹ́nikẹ́ni máa gùn kẹ̀kẹ́ yẹn tí a ní o, ẹ má gùn kẹ̀kẹ́ tí a ní o.
Ta ló sí bọ̀? Ìjọba yín.
Historian dákun má gùn kẹ̀kẹ́ yẹn o, ọmọ má gùn kẹ̀kẹ́ tí a ní o.
Ìrọ̀rùn ká sí.
Sáré má gùn kẹ̀kẹ́ o, ẹ̀dọ́ má gùn kẹ̀kẹ́ tí a ní o. Ọ̀kọ́lọ́mọ ọ̀gá ẹ̀rí ẹ̀rí sísí kẹ̀kẹ́ o, ẹ̀rálì kẹ̀kẹ́ tí a ní.
Ọ̀kan lọmọ ṣínà.
Gbọ́ ọ̀kọ́lọ́mọ ló sọ pé kí n wá o sí pírẹ́sìsà.
Àwọn ìjọ̀gbọ̀n ló lọ bẹ̀rẹ̀ jáyé.
Ọlọ́fẹ́ lọ́jà o.
Bẹ́ẹ̀ kó lọ ṣe confirmation o.
Wà á padà wá láti dúpẹ́ lọ́wọ́ mi. Ó ṣe wọ́n tún bá ẹ̀gbọ́n tọ̀kan lọ́wọ́. Ó ṣe àtúbà bàbá ṣèlú.
Àbókí ọmọ ni.
Ẹ bá tọ́jú àbókíra mọ́nì ìsórí àbábá ti méjì. Ẹ tọ́jú oṣù òṣè youngest. Èèyàn ti kúnlẹ̀ akẹ́bàjẹ́ wọ́n ṣe o. Ó tún ẹ̀kọ́ lọ́mọ.
Ìyàwó tí wọ́n ìbá wá sí o, ìlera lìyà o.
Ìjọba yín dùn.
Rálì ayádájú wọn sáírì ilé kẹ̀kẹ́ ní wọ́n pẹ̀lú ọmọọṣẹ́. Èèyàn bá wá sí òwe rẹ̀ ó dúró tán. Kẹ̀kẹ́ rálì kò gá tán.
Ilé ṣe wọ́n bí òṣè.
Kẹ̀kẹ́ rálì kò dúró tán.
Onímọ̀ rẹ̀ kò ìjọba yín dùn.
Ah, mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pàbúlé adolówó àlàbí.
Ṣínà lábúlé àdó.
Ẹ̀jẹ̀ tẹ̀sí Mùsùlùmí àyíjọ.
Ọ̀ṣà.
Àwòṣọlá kíwá. Àwọn ẹsẹ̀ ẹ̀jẹ̀ jàfó ọtọ́rìtì ọ̀gá o. Oníbàákùn ọtọ́rìtì
Ẹni wọn súlẹ̀.
O2 youngest alpha nọ́mbà 2 ọ̀kan lọ́mọ èèyàn bá a ṣe òye tẹ̀ àlàáfíà ṣe.
Akílà.
Ẹ ó yára lè yá o. Owó tuntun mo wò yìí o Paso. Eke eke. Owó tuntun mo wò yìí o ràlíà o. Kẹ̀kẹ́ o. Ibà sí owó sọ òṣì rẹ̀ ọ̀kan lọ́wọ́. Ó ti gbọ́ pé ọ̀kan lọ́lọ́wọ́n bá ọ̀kan lànà bí Muhammad, ọ̀kan ní Jésù Kristi, ọ̀kan lọ́mọ tiwa. Ẹ àríwá ẹ máa kọ̀ lọ́dọ̀ tèmi. Ẹ bá wa sí ọ̀rẹ́ òògùn lẹ́ẹ̀kẹ́kẹ́ lè mọ̀ ṣe o. Ẹ tọ́jú pẹ̀lú àdèmí ṣe o. Òòtù ọ̀kan lọ́mọ ó kárí yan gẹ̀ẹ́sẹ̀ ṣe wọn. Ọlọ́run má padà rẹ̀ ẹ̀mú kan. Ọ̀lára àbàrà àtìnà fèdènà àzànàta. Wàbílà yàtí ọlọ́mọ jẹ́ wọ́n jẹ́ òrókùn àpàdà sí àbúrò. Àní gíga gíga làbọ́jọ́. Ẹ̀gbọ́n yìí jẹ́ kárí ṣìnà ọ̀kan lọ́mọ ká aláṣẹ ibro sísá aláṣẹ ìṣílá sọtẹ ìyẹn tí kúlẹ̀ Pasuma number 1 gbogbo park administrator Lagos State kúlẹ̀ làbá ẹ̀ka òṣèwọ̀n kan. Ẹ dágbé ká ṣìrọ̀ yìí ó ká lẹ́ọ̀ ṣìrọ̀ yìí ló ná o. Ọgọ́rùn-ún kàyà tòmí bàbá tí Búráìmọ̀ ọlá bàbá èso fún tí a ní o. Ọ̀gá fẹ́ fún bọ́dì yóò mọ̀ ṣe o. Aláṣẹ sílá sọtẹ́ ọ̀gá ilé ẹ̀ ló àìsí wọ́n mọ̀ ṣe. Tí bá ti rí ẹ̀ láàpọ̀ bàtò baraka ọkàn mi balẹ̀ ẹ̀yìn wa. Bọ́dí bá ti rí ẹ̀ lápò inú mi á dùn ara mi á yá gágá. Ọ̀kan lọmọ ṣíyà tí bá ti rí ẹ̀ lápò ara mi á. Mo mọ̀ pé tágbó tí mi bá ṣe ìfẹ́ tì. Mo mọ̀ pé tó bá dé omi ìrà kó. Wọ́n ti mọ̀ pé tó bá dé omi náírà sí o. Tó bá dé omi náírà sí o. Youngest mo mọ̀ pé tó bá dé omi náírà sí ni o. Omi náírà sí o. Táwọn tèmi bá ná ojúbọ lábàṣọ gbogbo ẹni bẹ́ẹ̀ bá ọ̀tá àkàrà jẹ́ ní tó tí ó àtúnjẹ́ ní tó lájẹsẹ́ kò ṣàìná. Rálì tó wá fẹ́ wá bá ọkọ̀ tẹ̀sán ẹjọ́ orí kọ̀ọ̀rù ṣe ló fọwọ́ bá ní ìgbésọ. Oko náwó náwó kẹ́ ẹ má ṣe léyà owó tẹ́ bá lọ fún wa ọmọ ẹ̀jẹ̀ níbẹ̀.
Ìyàwó ajẹ́ níbẹ̀, àwọn eléwé ajẹ́ níbẹ̀.
Ṣáínà àtòsọ̀rọ̀ ta. Elégbè ajẹ́ àlàáfíà ọ̀sẹ̀ o.
Apá ajẹ́ níbẹ̀ ìyàwó ajẹ́ níbẹ̀ o. Rálì gbogbo náwó náwó gáyé máa ṣe lẹ́yà. Kẹ̀kẹ́ àyà jùwọ̀n àyà sáyìndì àtúntò ọ̀tá. Ó yẹ kókókó òkú agogo alájìjí bọ́lá orí jòrìn lọ ìbàbá àkàkùn. Youngest kókókó òkú agogo orí jòrìn lọ ìlú Alábí ọ̀tọ̀ ní tiwa kẹ̀kẹ́ ó dúró tán kó ká tán. Rálì àjíjòrin ní bàbá. Ọmọ pọ́ǹjì ọmọ kó má jẹ rush jẹun kó tó lò ó lè lóko tó jẹun ánìkìrọ̀ ṣáàtì gòrò lé ánìkìrọ̀ ṣáàtì gòrò lé gòrò lé. Àlàyé ọ̀rọ̀ tájọ́ sọ ẹ́ ọkọlọmọ ẹ gbọ́dọ̀ gbàgbé ẹyẹ ó ti lọ bẹ́ẹ̀ wá sí ẹ. Historian, thank you. Bàbá ti méjì ọpẹ́lúwà, thank you. Ẹ ṣe òtù youngest ibà sọ̀rọ̀ ẹ̀wọ̀n ṣe mo kí kẹ̀kẹ́ o kẹ̀kẹ́ rally kẹ̀kẹ́ o kẹ̀kẹ́ ìwọ ò mọ kẹ̀kẹ́ kẹ̀kẹ́ ó kí kẹ̀kẹ́ rally o àyà sáyìn di àjùwọ̀n. Ó kí kẹ̀kẹ́ rally o àyà sáyìn di àjùwọ̀n. Obìnrin bí ọkùnrin bá ń tọ́jú èèyàn ọkùnrin akẹ́bàjẹ́ rómòrómò bá ń tọ́jú ṣọlẹ́mọ̀ bá ń tọ́jú dáńgú èèyàn wa gángan dáńgú ni gbogbo èèyàn mọ̀ ṣe brainbox bá ń tọ́jú efele kókó tó kù sí ìlera lé àdùn ṣe. Kánìkánì máa gùn kẹ̀kẹ́ yẹn ṣáà ni o ẹ máa gùn kẹ̀kẹ́ yẹn tíá. Àdéhùn ẹ máa gùn kẹ̀kẹ́ o ẹ dákun ẹ máa gùn kẹ̀kẹ́ tíá ni ẹ. Ló ṣe wọ́n tí ó ṣe nìkan. Ẹ máa gùn kẹ̀kẹ́ o ẹ dákun ẹ máa gùn kẹ̀kẹ́ tíá ni. O kò máa ń gbórúkọ ẹ̀ nínú ọ́díò cd òde tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ̀ ó gángan rè ẹ dákun ẹ máa gùn kẹ̀kẹ́ o ẹ dákun ẹ máa gùn kẹ̀kẹ́ tí a ní ọ. Máa gùn kẹ̀kẹ́ o máa gùn kẹ̀kẹ́ tí a ní ọ. Ojú kángọ́ jẹnẹrétọ̀ ọmọ Ibrahim dende mo ṣe warabari ilé jẹnẹrétọ̀ kángọ́ jẹnẹrétọ̀ kángọ́ èèyàn ìtújí bọ́lá ni wọ́n pẹ̀ ọmọ ṣe èèyàn ìtújí bọ́lá náà rẹ̀ mọ̀ ṣe lẹ́ẹ̀kángọ́ òkè o agbọ́ndẹ̀ block ọṣọ block making director ọmọ ṣe ilé agbọ́ndẹ̀ gbogbo tó fọ̀ àwọn tí human nature wọ́n ṣe o agbọ́ndẹ̀ náà ni wọ́n ṣe wọ́n ẹ máa dúró. Ọ̀gá ẹ̀ kàkà ilẹ̀ jẹnẹrétọ̀ èèyàn Túnjí Bọ́lá ní wọ́n pẹ̀ ilẹ̀ jẹnẹrétọ̀ ilẹ̀ kàkà ọmọ Naomi o ọmọ jíjọ́ mi o Alábí ọ̀ẹ́sẹ̀ o èmi kò rí o. Èèyàn Bọ́lá Costa Èèyàn lákòóso àwọn ògbọ́rọ̀ nìkan. Àwòtọ́ ládàkóso ọmọ ògbọ́rọ̀ súré. Ajíbọ́lá ẹsẹ̀ àbí òun dá o. Ó jẹ́ àgbọ̀ndẹ̀ block making director lẹ̀ àgbọ̀ndẹ̀.
Mo ti ṣiṣẹ́, mo fẹ́ máa pawó. Owó tí mo bá pa, ilé ni màá fi kọ́. Ilé tí mo bá kọ́, ọmọ máa jẹ́ níbẹ̀, ìyàwó jẹ́ níbẹ̀ o.
Òjò bàbá Oríyọmí.
Èmi kankan.
Bàbá Oríyọmí ni wọ́n pè é àlàáfíà ọ̀sẹ̀ o.
Bá a sí.
Agbọ́ndọ̀ ní fọ́ ọmọ ògbọ́rọ̀ bínú. Wọ́n dá sómi lóore. Èèyàn tọ́ yẹn mẹ́ bàbá Tasrọ̀. Èèyàn bàbá Asrọ̀ ọmọ ògbọ́rọ̀ sọ. Agbọ́ndọ̀ block industry o. Agbọ́ndọ̀ block making industry o. Agbọ́ndọ̀ block making industry o.
Násírù, ó mọ̀yàn.
Àwọn tó lọ́rọ́ wá jẹ́rọ́. Àjọra Músíbà ọ̀mọ̀ṣọ́.
Ó ṣá, ó mọ̀yàn. Àwọn bẹ̀.
Èèyàn náà sì rò ní ọṣẹ owó ẹ̀yẹ o.
Ó ṣe.
Oko kalẹ̀ ta ló skibọ̀ ilé skibọ̀ ta ló ta ló. Ta ló sọ pé kò pọ̀ o ta ló skibọ̀. Ilé skibọ̀ o ta ló ogun ṣe.
Yàrá ní fọ̀. Ó ṣe yàn.
Ọ̀nàrẹ́bù ajẹ́rán aláṣẹ ẹjọ́ tẹ̀. Èèyàn lábúlé mi ní fún ọmọ ìṣe o. Ẹ̀tọ́jú agbọ́ndẹ náà rìn mọ̀ ìṣe wa. Èèyàn sì aká ní òṣùpọ̀ tó pé agbọ́ndẹ. Kọ́mọ̀ dámọ̀ lè jẹun òun ló mọ́ mọ́rọ̀gùn. Ajẹ́rán kọ́mọ̀ dámọ̀ lè jẹun òun ló mọ́ mọ́rọ̀gùn sẹ́. Koríbo mi gbóná ìgbà táyé tún máa sọ̀rọ̀. Wọ́n lálá ṣe ju òun tẹ̀lé mọ́rọ̀gùn. Máa lọ gbókìtì kan lọ́rùn kó fi pìlìsì yàn. Torí tó bá ṣẹlẹ̀ tán wà níjà ló gbé ṣẹ̀ràn. Ọ̀nàrẹ́bù ajẹran ṣọ́ra fẹ́nìyàn ẹ̀dẹ̀ lọ́rọ̀ ayé, ṣọ́ra fẹ́nìyàn ẹ̀dẹ̀ lọ́rọ̀ ayé, ṣọ́ra fẹ́nìyàn ẹ̀dẹ̀ lọ́rọ̀ ayé sẹ́, ṣọ́ra fẹ́nìyàn ẹ̀dẹ̀ lọ́rọ̀ ayé. Torí gbà tó ní tó fún ọ nọmọ. Ajẹran torí gbà tó ní tó nọmọ. Aláṣọ ejò tẹ tó bá sáfẹ́rẹ́ tó rí fún ọ wàá rọ̀ tà. Tó bá sáfẹ́rẹ́ tó rí fún ọ. Àwọn tó ṣe fún náà kọ́ máa kígbe o, kí ló ṣe fún wa? Kò ṣe kankan nígbà tó ń bọ́ lọ́wọ́ ẹ̀ ṣé àtọ̀ ó ń pẹ́. Àwọn tó ṣe fún náà kọ́ máa kígbe o, nígbà tó ń bẹ́ lọ́wọ́ ẹ̀. Àjọrán ìdí ẹ̀yẹ ṣáá ni wọ́n wà. Ọbẹ̀ kó tọ́kàn lè ṣe ẹ̀yẹ. Àwọn nọ́sìrù yẹ ọmọ bàbá owó ẹ̀yẹ. Tó bá mú wa mọ bí ìtọ́ bí lọ́sì. Tó bá mú ló máa tó mọ ìwà. Ẹnẹsó. Alájọ ẹnẹsó tẹ̀. Ilẹ̀ nọ́sìrù mi òun ẹ̀yọ́ ṣo. Torí ìdí ẹ̀yẹ ṣáá ni wọ́n. Yẹyẹ ni òun ọmọba ṣe jẹ́jẹ́ ṣe sí ni ọ̀. Tó bá mú wa mọ bí ìdán bí lọ́sì. Ibi tó ti rí jẹ o, tó ti rí mu o, dákun máa fi wọ̀n wọ́n, wọ́n burú kan.
Àró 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 onímàlúù odindi oṣù àró àró onímàlúù odindi. Oṣù Rosco onímàlúù àwọn kápítì èèyàn tó dàbí kápítì yóò wọ̀ ṣe Rosco onímàlúù odindi. Ibi tó ti rí jẹ o tó ti rí mu o dákun máa fi hàn. Aláṣẹ ẹni sọtẹ tó ṣe náà sí òfin ọmọ bàbá wọn ẹ̀. Ọkọ̀tà jọ kẹ́ni wọn kò èyí ọkọ̀tà mi náà. Ọkọ̀tà mi náà ní wọn kò bàbá tábìlà. Èèyàn sórí kí oní máàlù oṣòro síkó. Èèyàn sórí kí oní máàlù èèyàn. Alábí òòlù àgàtánú. Ilẹ̀ náà sì rò aláṣẹ ns hotel ilẹ̀ náà zero. Ọmọ ta ló ní skibọ̀, ọmọ ta ló skibọ̀, ọmọ ta ló skibọ̀, òṣèlú sùúrù ns hotel ọmọ ta ló skibọ̀, ọmọ gábàsì, ọmọ gábàsì. Gani Gaba kọ́ ló ń bá mi ṣàánú ẹsẹ̀. Nọ́sìrù ló sọ bẹ́ẹ̀, ó ní Gani Gaba kọ́ ló ń bá òun ṣàánú ẹsẹ̀. Àjẹrán tún sọ bẹ́ẹ̀ kí bẹ́ẹ̀. Ọ̀nàrẹ́bù àjẹrán òun kan sọ bẹ́ẹ̀ kankan. Ó ti gbogbo aláàánú mi yá ní Gábà.
Ọmọ ẹ̀yẹ ká nínú ìyàtọ̀.
Gbogbo ìgbà tí wọ́n ti rí Gábà mọ́ ló dùn mí inú kọ́lọ́ ń bá mi dùn ẹnu. Gbogbo ìgbà tó bá gùn kọ́ ló jẹ́ kó sọ láyọ̀. Ilẹ̀ náà sì ròyìn ṣe. Aláṣẹ ns hotel mọ́ṣọ́. Onílé yamiyami. Àwọn ojú tẹ ọ̀nàrẹ́bù ọjọ́ èjì tẹ ọ̀yọ́ wọn ṣe. Ìtújú wọn lẹ́mú ń bọ̀ wá bá sọ. Jíbọ́lá ni wọ́n pè wọ́n yóò tó. Orí pásítọ̀ tó bá máa ṣe prayer.
Èyí tá ṣe fẹ́ àwúrẹ́ onídìíjú, èyí ló wà nínú
Ọ̀rọ̀ tún lè pẹ́ èèyàn, ó ní láti máa rántí ìfòfòrà lògùn àgbà o.
Ó yẹ kó ní lọ́kọ̀.
Pé wèrè lè ké hàn jọ.
Ọmọ kúkú. Èèyàn Jasper.
Má ṣe falapolo lójú aláàánú òye.
Ẹ̀rọ ti ṣá èèyàn Jasper. Ọ̀gá ọmọ kúkú kò dé. Èèyàn nẹ́bà èèyàn ẹja fish.
Má ṣe falapolo lójú aláàánú. Má ṣe falapolo lójú aláàánú o.
Má ṣe mọ́tòmọ́tò
Bóyá gbọ́ àgbà ẹ̀sùn. Ìmọ̀ràn lè yó.
Ọjà tó bá kò wúlò.
Wà á rórè.
Òjìǹkà gbé èèyàn kíbọ̀. Ìbàbà. Ọ̀gbọ́n bóra wọn.
Ìmọ̀ràn lè yó.
Ọjà tó bá kò wúlò. Àlèrè.
Ẹni ọba sọ fún un tó sọ pẹ́nu àgbà.
Ó wà lù ó akúrẹ́kú ẹ̀.
Ẹni ọba sọ fún un tó sọ pẹ́nu àgbà.
Ó wà lù ó akúrẹ́kú ẹ̀.
Ó jẹ́ lábúlé tó jẹ́ Akin. Lábúlé Akin méke mọ́ṣọ́. Jẹ́wọ́ mú ń bọ̀ wá bá so. Jẹ́wọ́ lè tá ló sí wà lọ́wọ́ kan. Ilẹ̀ skipọ̀ talo-talo. Lábúlé mú ń bọ̀ wá bá so. Jẹ́ kí talo náà. Ilẹ̀ talo mi síbọ̀ ọ̀gá tó jíǹgà o. Ọ̀gá nu sórí mọ́ṣọ́. Ọ̀gá ojú ti rí ní ìwókò èso náà. Ọ̀gá tó jíǹgà ọmọ ṣe ńlá. Ọmọlú ọmọ Mùsùlùmí ìlú Àyìndé Oyinwá. Akínsọ́yà ọmọṣẹ́. Ó ṣe Jasper. Èèyàn kúnlé làbàkà Àjàní mi Jasper. Ó ti pẹ́ gan. Nóbi tòde jìbọ́lá ó ṣe wà Àjàní mi já. Àjàní mi já. Àjàní mi Jasper o. Ẹ̀gbọ́n fáńtà délé o. Lẹ́yìn tó ń fa àìta o lábẹ́òkúta o. Èèyàn alábí ìyá máma bá a sí. Lẹ́yìn tó ń fa àìta o, àwòsàn o. Ojú ọkọ̀ tí wọ́n lábá bá sọ ìbò. Ẹ bá ń tọ́jú wọn bẹ̀ sọ̀kan lọ́mọ gbogbo kẹ́tù o. Èèyàn kúnlẹ̀ akẹ́bà jọṣẹ́. Àjàní mi Jasper mi ọmọ tìyẹ̀rù ọlọ́fà. Ó jẹ́ oṣù mọ́ táwọn òògùn wa. Ẹ ọ̀sẹ̀ ẹ̀kúnlẹ̀. Ẹ jọ̀wọ́ o. Ẹ wò mí tó o. Ó má nà mí pa o. Ẹnu mi rọ̀ mí o. Kò já mọ́ o. Ọ̀gá ojú ti rí. Ọ̀gá tó jí ń dá o. O. Ele. Ege. Ó ti jó nìyẹn. Ilé oski boy ó ti pẹ́. Látàrí bọ́ńbọ́ì ó ti pẹ́. Ó ṣe ìdá lóṣì wọ̀ yìí. Àwọn eléyìí wọ́n ti pẹ́ gan pàṣẹ. Ọ̀gá tó jí ká o. Ọ̀gá ojú ti rí ní ẹ̀ o. Ọ̀gá náà sórí ìyá ní ọgbẹ́ ò lọ́ṣọ́. Àwọn ọmọ olú ọmọ Mùsùlùmí òòrùn àyèdè o. Ajani Jasper ò lọ́ṣọ́. Ọmọ ti yẹ ẹrú ọlọ́fà Àjàní. Ọjà Àjàní ní Jasper ò lọ́ṣọ́. Ìmọ̀ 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 bàbà. Ẹ̀yà mi ò rẹ̀ lọ́ṣọ́. Oṣù Wọ́bẹ̀s. Ọmọ Ibà Gani Adams. Àwọn yẹn gangan nìyẹn. Kúrú gbàkúrú wà. Kúrú gbàkúrú o. Òní ṣe fẹ́ ọ. Ó tún ti gbé débí. Báyìí o. Ọmọ Ibo ó tún ti gbé wá. Báyìí ogun lé oṣù kọ́ mú má pa ẹ́. Ọlọ́run má jẹ́ kó mú pa ẹ́ ògòrò pàkúrò ọjọ́. Orí ṣe fẹ́ wọ́n. Ọmọ Ibo ẹ̀jẹ̀ má bàa pa wọ́bẹ̀s. Ẹ má fọ́ mú pa. Iṣẹ́ Ibo ẹ má fọ́ mú pa wọ́bẹ̀s. Ẹ má fọ́ mú pọ̀ ká lọ́wọ́. Ilẹ̀ fáìtà fáìtà ní fọ́. Aṣojú ọlọ́fà oníṣẹ́ wọn wá sọ. Oníṣẹ́ fẹ́ wọn. Burkina Faso owó sá. Èèyàn lákúnlé ni wọ́n pè wọ́n ṣọ. Burkina Faso wá sí o. Ọ̀kọ́lọ́mọ kẹtù wọ́ bẹ́sì. Iṣẹ́ ìbò ọ̀nà ògùn lè Faso. Eléyìí ò kí ṣe kúrú pa kúrò Faso. Ó ga gan, ó tún wá ní wúdà lélẹ́yìí. Wúdà lélẹ́yìí. Iṣẹ́ ìbò wúdà Faso.
Àjàní mi Jasper ọmọ ṣe. Ilẹ̀ fáìtà ní fọ́ ọmọ ṣe. Fáìtà ní fọ́ ọ̀rọ̀ ọmọ kí o. Èèyàn lábúlé níbọ̀ yóò ṣe mo dúpẹ́. Ọmọ ọlọ́fà mọ́jọ ni wọ́n pẹ̀ yóò ṣe fáìtà. Ojú ọlọ́fà ní fọ́ ọmọ ṣe. Ilẹ̀ tá lómi sí ìbọn wọn ṣe o. Màdúró o. Ọmọ ikọ̀. Èmi náà kí ẹ. Ó yá tá ló ń skipọ̀. Ọ̀gá ojú ti rí o. Ó yá ọ̀gá tó jí ga o, èmi náà kí ẹ o. Èèyàn kúdẹ̀ lẹ́tì. Èèyàn tá a dáná kúdẹ̀ tí o. Èèyàn mú síta fásẹ́kọ̀ ọmọ ògbọ́rọ̀ mi náà o. Ilẹ̀ skipọ̀ ọmọ ògbọ́rọ̀ snow. Kí ló ṣẹlẹ̀ kọ́? Ẹ kọ́ ṣé ká máa sá lọ ní àbí àdúró.
Ẹni ká dúró àdúró. Òjì
Skipọ̀ ṣé ká máa sá lọ ní àbí àdúró. A lè sá lọ fún wọn lè kọ́ pẹ̀lú kún state aláfíà. Ilẹ̀ Jasper wọn ṣe. Ọ̀gá Jaru wọn ṣe. Ẹ̀gbọ́n Láyíwọlá ni wọ́n pè wọ́n ṣe fáìtà. Fáìtà ní fún ọ̀gùn ṣe. Ọ̀gá OPC ní fọ̀. Àwọn ọmọ ibà kanimi Adams Àlàbí Baraka. Ẹ ṣe àwọn ẹ̀rọ mọ̀ ṣe. Gbogbo park management ọmọ ló fà á.